Bàbá yàtọ̀ tó ìmọ̀dé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, ṣé ẹ kọ́kọ́ dán àwọn ọmọ wò ń lé kọ́ ló mọ̀ pé àfáà tó gba àwọn láàárọ̀ yìí, àfáà yìí gangan ọ dáńtọ́.
Masha Allah.
Ó yá, ẹ dákun, ẹ kọ́kọ́ dán wò ń lé ní kínkínní kínkínní ni o.
أعوذ بالله من الشيطان الرجيم.
Allah akbar.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
Ah, Allah akbar. Ó yá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Allahu akbar.
ما شاء الله.
Ṣé ẹ rí pé kò síjà? Ó túmọ̀ sí pé ìwọ tó bá ti wọlé, gbogbo ohun tó bá lè fi kà á ni kò fi kà á. Bàbá yàtọ̀ fi hàn wáyé pé kì í ṣe òpè lẹni tí ń bẹ lórí ètò lóòrọ̀ yìí. Ojú òpó wa ti sílẹ̀ báyìí. Ọmọ ọlọmọ àkọ́kọ́, àdúgbò ọlọmọ òun wà. 97 24 26 26 92 03 60 31 90 07 63 61.
Masha Allah.
Tó ọmọ ọlọmọ àkọ́kọ́, kí wọ́n tètè máa wá pè fún wa. Ẹ má bẹ̀rù, má fòyà.
Masha Allah.
Ó yá, tàdé kọ̀kọ́ wọlé, tàdé kọ̀kọ́ wọlé tí kọ̀kọ́ gbẹ̀bùn. Sport FM, alo.
Alo, salaam alaikum.
Wa aleykum salaam wa barakatuh. Kí ló kọ́ bẹ́ẹ̀ ń pè wá?
Ní àṣẹ láti ṣe bẹ̀rẹ̀ kọ́ni.
Ashad láti Sìpìlẹ̀ kọjí tó ìbọ̀lẹ̀ ha alukuran dé.
Naam.
Suratu Waqi'a.
Suratul
Waqi'a, Waqi'a.
Suratul Waqi'a lẹ́ adé.
Ẹ.
Ó túmọ̀ sí pé láti Fatiha dé Suratul Waqi'a.
Ẹ.
Ọ̀ya, ká àfálẹ̀ pé ibi tó bá wù yín fún yín bẹ́ẹ̀.
Ẹ.
Ah, tó ẹ wá, ẹ dákun, kẹ́ tó kó alẹ́ bùjẹ́ náà. Ṣé ẹ ti darúgbó báyìí? Ọmọ ọdún mélòó nínú?
Ọmọ ọdún 3 wọ̀.
Mẹ́?
3.
Ọmọ ọdún 3.
13 ans.
Ah, ah, ọmọ ọdún 13. Ó yá, ah, ó dà, ẹ ti gbìyànjú. Bisimilayi, ó yá, ẹ pè kó fún wọn.
قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين. نعم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس فتمنوا الموت إن كنتم صادقين.
ما شاء الله.
ولن يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
ما شاء الله. ما شاء الله، بارك الله فيكم.
Allahu akbar.
الله أكبر.
Arshad.
ما شاء الله.
Ah, ẹ̀bùn méjì ló yẹ kí n fún, àmọ́ ọtí gba ẹ̀bùn wa. Ó wàá gba 5 kilo kan, ó gba òróró sórí ẹ̀.
ما شاء الله.
Ó fún ọ ní Al-Qur'an kan sórí rẹ̀ sí.
ما شاء الله، الله أكبر.
Ọlọ́run ṣeun, ó dúpẹ́.
ما شاء الله.
Tó ojú òkú wa ti sílẹ̀ àtúndé lèmi tó tún pè wá.
Masha
Sport FM, alo, salamu aleykum. Wa aleykum salam.
Mi ɖe kuku, kí ló kọ yín? Ŋkɔ yín nɛmu?
Anifa.
Anifa.
Hanif, masha Allah.
Fi ke woyɔ mi so?
Ekɔmɛ ke wole?
Asiyeye. Hanif so Assiyéyé. Donc ẹ bá ń bèrè pé níbo ló wá Kùránì dé.
Fi ke wosɛn le Quran mɛ? Fi ke wosɛn? Fi ke wosɛn sɔtu ke di wole?
Jinn.
Sɔtu Jinn. Tɔdzi nɛm so Suratu Naba bi tɔtɔ dzia.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون.
Masha Allah.
الذي إذا اكتالوا على الناس يستوفون.
La, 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 la.
Ọ̀gbádélẹ̀.
Kpɔtɔ viɖe.
Ó kpɔtɔ viɖe. Ebi.
ألا يظن أولئك.
La, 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 la. Kpɔtɔ gbogbo ɖe sia. Ok. Suratul Tariq na masi. Suratul Tariq.
سورة
Tariq, Tariq. والسماء والطارق.
والسماء، بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب. إن هم
إن كل نفس.
Tó, Hanif.
Masha Allah.
Masha Allah.
Barakallahu fik.
Barakallahu fik. Kí mo lè fún ra, kí mo lè fún nísìn. Mi a sọ 5 kilos le kasɔnɔ wa.
Masha Allah.
Torí pé àdìpọ̀ kọ̀mọ̀ kọ̀kọ́ wọlé láì gba ẹ̀bùn.
Masha Allah.
Sport FM, allo. Salamu alaikum.
Wa alaikum salam.
Kí ló kọ́ lọ sí pé?
Rọ́díà.
Rọ́díà láti bónú?
Ségbe.
Láti Ségbe. Na ń bọ̀lẹ̀ ka Kùránì dé?
Suratul Mutaffifin.
Suratul
Mutaffifin.
Suratul Mutaffifin.
Mutaffifin.
Naam, bismillah.
إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. بسم الله يا.
إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار.
ما شاء الله.
خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
بارك الله فيك.
Allahu akbar.
ما شاء الله.
Tó, Rọ́díà, ó wá gba 5 kilos pẹ̀lú òróró, pẹ̀lú òróró kan. Wọ́n ti gbọ́ Rọ́díà tó pè wá. Tó, atúnlẹ̀ mi tí wọ́n tún pè wá lójú òpó Sport FM, allo. Wa alaikum salam wa barakatuh. Kí ló kọ́ lọ sí pè wá? Wa alaikum salam. Ikọ̀ náà, ikọ̀ náà. Ikram.
Ikram, masha Allah.
Mi ɖe kuku, didi radio wɔ kpɔtɔ viɖe, mi ɖe kuku.
Fi ke wole? Fi ke wole? Kɔmɛ ke wole?
Zongo.
Zongo.
Masha Allah.
Ok, ibo ló ka Kùránì?
Fi ke wosɛn le Quran mɛ?
Takwir.
Suratu?
Takwir.
Takwir. Ok. بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. يا.
فأما من أوتي كتابه.
فأما الإنسان إذا ما ابتلاه.
فأما الإنسان إذا ما ابتلاه، فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن.
نعم.
وأما من أوتي كتابه.
وأما وأما إذا ما ابتلاه.
من أوتي كتابه. فسوف.
Naam. Bẹ́ẹ̀ kọ́ aw.
Aw ikram ikram mu nene mu nene.
Gbọ̀júrẹ́.
Gbọ̀júrẹ́ ọ̀làtọ́rọ̀ bá wọ̀ ọ̀làtọ́rọ̀ bá wọ̀.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه، فقدر عليه رزقه فيقول ربي أهانن.
Asibuk sune, masha Allah, barakallahu fik.
Ikram mi asɔ Quran ɖeka sɔ nɔ.
Masha Allah.
Ko sia. Tó àtúnlẹ̀ mi tí wọ́n tún pè wá lójú òpó Sport FM. Alo.
Salamu alaikum.
Salamu alaikum. Kí ló kọ́ tí pè wá?
Èmi Asia láti Ìsìnkú Kọ́ndí ni.
Aisha láti Ìsìnkú Kọ́jí.
Asia.
Asia. Tó ń bọ̀ lọ́ka Quran èdè.
Ama.
Ama.
Masha Allah.
Tó bismillah.
Aya, bá mi ka sọ́ọ̀tù tí wọ́n pè ní sọ́ọ̀tù Ikhlas.
Ikhlas.
Sọ́ọ̀tù Ikhlas, bá mi ka.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
Masha Allah.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Barakallahu fika, masha Allah.
Asia, ọmọ ọdún mélòó ni ọ́?
12 ans.
12 ans. Ọ̀dà á fún wọn náà ní Kùránì kan gbà náà.
Masha Allah.
Torí ohun tó ní kò ka ẹ ó kéré, ọmọ ọdún 2 kan lè kà.
Masha Allah.
Ọmọ 12 ans wa ka kúlọ̀ aláwọ̀ àdó, á fún ẹ ní Kùránì kan. Tó àtúnlẹ̀ lómi tí wọ́n tún pè wá Sport FM. Alo. Hello.
Hello.
Salamu alaikum. Ẹ náà kí ló kọ́ ẹ tí ń pè wá?
Wọ́n pè láti Ṣégbé, orúkọ mi ní Abdulsamad.
Abdulsamad láti Ṣégbé. Abdulsamad, inú mi sì dùn sọmọ yìí bó ṣe pé orúkọ ara ẹ̀. Abdulsamad ó pè lápètàn.
Masha.
Tó ń bọ̀ lọ ka Kùránì rẹ dé.
Suratu Tariq.
Suratu Tariq.
Tariq.
Náà.
Masha Allah. Bismillahir Rahmanir Rahim. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. نعم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما ما إذا ما ابتلاه فقدر عليه.
فأما الإنسان، فأما الإنسان.
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ربه
ما شاء الله.
ونعمه فيقول ربي أكرمن.
ما شاء الله.
Tó Abdulsamad ó gbìyànjú. Torí mo ti sọ pé ẹnì kò ní wọlé ètò yìí kó mọ̀ rí nǹkan gbà, yóò rí nǹkan gbà náà ni. Wọ́n fún ọ náà ní Kùránì kan.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run. Kùránì ó sì wúlò púpọ̀.
Dáadáa.
Mo ní ẹnìkan tí wọ́n ń pè mí nísàlẹ̀ bí Sport FM. Alo. Wa aleykum salaam, kí ló kọ́ ẹ sí pè wá?
Orúkọ mi ni Abdulrahman Fatima láti Ẹ̀bẹ̀.
Abdulrahman Fatima láti Ẹ̀bẹ̀. Tó bisimilayi Fatima, ẹ bọ́ ló ka Kùránì dé?
Mulk.
Sọ́ọ̀tù Mulk.
Suratul Mulk, láti Fatiha dé Mulk.
Náà.
Náà.
Àbí?
Tó fa.
Okay. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون. نعم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
Masha Allah, Masha Allah, Barakallahu fika.
Akbar. Allahu Akbar.
Masha Allah.
Ah, ọmọ yìí ó sì kún lẹ́bùn.
Ó gbìyànjú.
Tó Abdulrahman Fatima, á fún ọ ní 5 kilo kan, ó gba òróró fi kún, á tún wá fún ẹ ní Quran, á tún fi Quran kún fún ọ.
Allah.
Ẹ ṣeun, Ọlọ́run ló ṣeun. Tó àtúnlẹ̀ mi tó tún pè wá, Sport FM, àlọ́. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ́ ọ́ tí ń pè wá?
Èmi Sọfíà láti Sìgbọ̀nù Kọ́ńdú.
Sofiat láti Sìpìlẹ̀nù Kọ́jí. Tó ń bọ̀ lọ bá Quran dé o lọ́wọ́ dé.
Suratul Gọ́ṣíà.
Suratul Kọ́ṣíà. Tó afa.
Okay. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. نعم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
ما شاء الله.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
ما شاء الله، بارك الله فيك.
Tó Allah Akbar. Ah, ọmọ yìí Sofiat láti Sìpìlẹ̀nù Kọ́jí, òun náà gbìyànjú, àáfẹ́ ní 5 kilo kan òróró àti alukurean.
ما شاء الله.
Allahu Akbar.
Àwọn náà gbìyànjú. Tó atúndé lómi ní ojú òpó. Tó Sport FM, alo. Sport FM, alo.
Wa alaikum salam.
Àdúgbò rẹ sí pè mí.
Àbútẹ̀bẹ̀.
Àmọ̀tí kí ló kọ rẹ?
Munira.
Muniratu láti Àmùtí Èvé. Tó ń bolo Akurani rẹ dé?
Múlíkù.
Suratul Mulk.
Suratul Mulku, Fatiha dé Mulik. Allahu Akbar.
ما شاء الله، ما شاء الله. أرى. أعوذ بالله من الشيطان الرجيم. ويل للمطففين.
بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يكون الناس لرب العالمين.
ما شاء الله، ما شاء الله، بارك الله فيك، ما شاء الله.
Àfà ṣé ó kà dáadáa?
Ó gbìyànjú.
Ó kà dáadáa.
Ó gbìyànjú, ó gbìyànjú.
Ọ̀dà ẹ̀bùn mímọ̀ tí ń tán lẹ̀, ẹ̀yin aráalé, ó wà gba 5 kilo òróró àti alukurian pẹ̀lú ògo Ọlọ́run. Insha Allah, Ọlọ́run wa ló ṣeun. Tó àtúní ẹlòmíì tó ń tún kù wá, Sport FM, alo. Ẹ káàárọ̀, kí ló kọ́ ẹ sí pè wá? Mukadas láti Zangira. Mukadas láti Zangira náà ń bọ̀lẹ̀ Akurani dé? Suratul Ala.
Suratul A'la.
Tó ọmọ ọdún mélòó nínú? 15 years, 15 years, ọdún 15, Suratul Ala. Ọ̀ya, bisimilayi.
Ọ̀dà, ẹ bá gbé bẹ̀rẹ̀ láti Suratul Fajr.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال العشر والشفع والوتر والليل إذا يسر. هل في ذلك قسم لذي حجر؟ ألم تر كيف فعل ربك بعاد؟
Ah, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Wọ́n ní ẹni sùúrù, Mukadasi.
Ẹ ti dàrú, ẹ ti dà pọ̀.
Wọ́n ní ẹ ti lẹ́pọ̀ o, ọmọ ọdún 15, ẹ ti lẹ́pọ̀ o.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Ṣẹ́gbọ́n, ẹ lọ tún ká, ẹ lọ tún kọ́, ẹ lọ tún kọ́ dáadáa.
Kí ẹ gbìyànjú, kí ẹ gbìyànjú sí dáadáa, inshallah. Bóyá ọdún mi ẹ padà wá pẹ̀lú gọlọ́run, inshallah.
Tó ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ tó tún pè wáyé. Sport FM, alo. 97 24 26 26 àti 92 03 60 31, 90 07 63 61. Sport FM, hello.
Salamu alaikum.
Wa alaikum salam. Kí ló kọ́ ẹ sí ń pè wá? Kí lorúkọ yín bẹ̀rẹ̀ sí ń pè?
Arafat.
Arafat, aha, òun ṣe ìwà Arafat sọ́bíkẹ́
Tọ́gbìlẹ̀.
Ẹ́?
Tọ́gbìlẹ̀.
Tọ́gbìlẹ̀, Arafat sọ tọ́gbìlẹ̀.
Tọ́gbìlẹ̀.
Olùyọ́sọ tọ́gbìlẹ̀, ẹ̀hẹ́n, ẹ bá ń bẹ̀rẹ̀ kí ló ka Kùránì.
Kí o sẹ́lẹ̀ Quran mẹ́ hifz.
Kíyàm.
Sadul Qiyama. Alo.
Alo.
Sadul Qiyama, alo. Ok. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين. بسم الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم. يوم يقوم الناس لرب العالمين.
ما شاء الله، بارك الله فيك. بارك الله فيك.
Allahu akbar.
ما شاء الله.
Ọkà dáadáa.
Ọkà dáadáa.
Ẹ̀hẹ́n, Arafat. Arafat so tọ̀gbìlẹ̀.
Tọ́gbìlẹ̀.
Tọ̀gbìlẹ̀. Torí pé òtẹ̀ ń ṣe elédè wa, wọ́n fún ní 5 kilos, ọ̀làwọ̀ 5 kilos, ọ̀làgbà ọ̀ kílọ̀pọ̀rọ̀ rọ́.
Àmì.
Àmì. Ọ̀làwọ̀ àmì, ọ̀làwọ̀ Quran sọ Quran lè ka. So àpínàmì. Àtúrò lómi tó kù wá Sport FM, alo.
Ẹ̀mí Mukadas ni mo tún padà wá.
Mukadas, ah, ó tún padà wá. Ó dáa, àfa bisimilah.
Bolo ha kwande.
Suratul A'la.
Suratul A'la. Suratul A'la.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà. Ẹ bá ka wal fajr látòkè délẹ̀.
Suratul Fajr. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. هل في ذلك قسم لذي حجر. ألم تر كيف فعل ربك بعاد.
Ẹ dákun, hal fi dhalik.
هل في ذلك قسم لذي حجر.
Qasamu lidhi hijr.
قسم لذي حجر.
Aha, ẹ ṣó.
ألم تر كيف فعل ربك بعاد. إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد.
Masha Allah, ọ̀dà báwọn náà, barakallahu fikum. Ẹgbọ́n tó ló tó bá fẹ́ fún yín, insha Allah.
Ó dáa, Mukadas, ó wàá gba 5 kilo kan torí ọjọ́ orí rẹ ó yẹ kó ti máa wà bíi Suratu Yasin kọjá báwọn lọ́rí, àmọ́ ó gbìyànjú, ó gbìyànjú ẹ̀ tó kò tiẹ̀ padà wá, ó náyà, ó ń fọ ní 5 kilo kan.
Mi ò sí lọ́dọ̀ ìyá mi tẹ́lẹ̀ ni mo tẹ̀ wá ni.
Wọ́n ṣe wá sọ́dọ̀ ìyá rẹ ni, ìyá rẹ wá mí sí ẹ lára.
Wá tẹ̀ kí ló sílẹ̀ tó.
Allahu Akbar. Ah, orí mi sì wú. Ẹ̀yìn Mukadas, fún ọ̀rọ̀ tó sọ ohun, màá fi ẹnu Kùránì kọkun.
Masha Allah.
Ẹgbọ́n tọmọ yìí sọ, ó lóun ò gbé ọ̀dọ̀ ìyá òun tẹ́lẹ̀, ìgbà tóun dọ́dọ̀ ìyá òun lọ́sọ̀ wá fi òsìlè kéwú. Ó túmọ̀ sí pé àgbàlagbà ló fi wọlé kéwú.
Ó tún wá láyà láyà, ó tún pè wọlé.
Ó tún pè wọlé, ó tún sọ. Ẹ̀kọ́ lélẹ́yìí kó máa jẹ́ fún wa o, ara ẹ̀kọ́ kan lélẹ́yìí o. Mukadas, ó gba 5 kilo kan, ó fi Kùránì kọkun fún ọ tó bá ní nǹkan fi kà dáadáa, insha Allah. Tó Ọlọ́run ló ṣeun. Atẹ́lẹ́bí tó kù wá Sport FM, àlọ́.
Àlọ́.
Ẹ̀dá àkọlẹ̀ kan sí pé wá.
Èmi Yasa láti ìlú àtijọ́.
Ra.
Yasa.
Yasar.
Yasar.
Yasir láti àtitọ́ mátẹ̀kọ́ àtitọ́ síwájú ẹ̀ tó ìbọ̀lọ́ bá Kùránì dé.
Suratul A'la.
Suratul A'la.
Nítòsí ń bẹ̀, ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọdún 3, ọdún 12.
Ọdún 12, Suratul A'la létí ń bíbá yìí nígbà tó ọmọ ọdún bíi 9 tó ti wà ní Suratul Yasin. Ó yá, Suratul A'la àfà.
Ok. Awa ka Suratul Bayyina. Bismillahir Rahmanir Rahim. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. يا.
بسم الله الرحمن الرحيم. الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة. رسول من الله يتلو صحفا مطهرة. ما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة وما أمروا إلا ليعبدوا الله حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيم.
Hasbuk, barakallahu fik. Allah bá fún albarka inshallah.
Yasir.
Yasir.
Láti àtitọ́ ọ̀dà àfẹ́ ní 5 kilo kan, àfẹ́ 5 kilo kan. Ó ti gbọ́.
Ẹ ṣé o.
Ọlọ́run ló ṣe o. Tó ẹ̀yẹ́ ká gbẹ tó tún pè wá Sport FM. Hello. Hello. Salamu aleykum, kí ló kọ́ sí pè wá? Kí ló kọ yín? Àgọ́ orúkọ yín? Ok.
Leke ọ̀nà o, leke ọ̀nà o.
Ọ̀dà ẹ̀hẹ́ kò gbédè mi ni.
Leke ọ̀nà o.
Marzuk.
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 So Agwe. Naam, fike o sẹ́lẹ̀ Quran mẹ́.
Jinn.
Hein?
Suratul Jinn.
Suratul Jinn. Ok, masha Allah. Aya. Tọ́jú so Suratul Naba tọ́jú jẹ́ masi.
Nabai.
Nabai.
Wọ̀kábà wọ̀kábà wọ̀kábà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا أحياء وأمواتا والجبال أوتادا.
ألم ما شاء الله.
وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا.
ما شاء الله، بارك الله فيك.
وبنينا فوقكم سبعا شدادا.
حسبك. حسبك.
Hasibuko.
حسبك.
Asibuko lé.
ما شاء الله.
Merci beaucoup, merci beaucoup.
بارك الله فيك.
Ó jàràgbá Barzuku jàràgbá.
ما شاء الله.
Ọ̀làwà họ 5 kilos mọ́lú 5 kilos kú àmì kú àmì kú Quran leka ó sì à. So alhamdulilayi. So àdúgbò ẹ̀rọ ògùn àti wọ́n pè wá àtúnú ẹlòmíì ní ojú pé Sport FM. Hello, hello, Sport FM. Wọ́n ti kó lójú òpó lókè lọ́hùn-ún. Ẹ̀kọ́ ọlọ́run 97 24 26 26 92 03 60 31 àti 90 07 63 61. Sport FM, hello.
Wa
Aleykum salam. Wa aleykum salam. Kí ló kọ́ ọ̀rọ̀ wọlé sí pé wá?
Àbíkẹ́.
Ee, Àbíkẹ́.
Láti ẹ̀bùn.
Láti bónú?
Àmùtẹ́bẹ̀.
Láti Àmùtíèvè. Àbíkẹ́ láti Àmùtíèvè. Tó ibo lọ ka Kùránì rẹ dé?
Ìkíláàsì.
Suratul irọ́, ibo lọ kà á dé? Ṣé bó ọmọ ọdún mélòó ni ọ́? Ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún 5.
Ah! Ọmọ yìí ó gbẹ̀bùn, ọmọ ọdún 5 ó gbẹ̀bùn. Ah, ó yá, àfà.
Suratul Ikhlas.
Ẹ.
Tọ́. Àbíbo.
Ìrọ̀ orí ìkíláàsì ló ń kàdé lórí àbí tó hadé nù.
Tó hadé nù, Ikhlas.
Ẹ àwọn àdìpé sùwàtì kíláàsì wọn fà nípe.
Ẹ yí mi. Ọ̀ya, báwa kà láti Suratul Falaq.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
Ẹ̀yà kẹ̀kẹ́jì náà, Suratul Nas.
أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
Masha Allah. Masha Allah. Barakallahu fika.
Allahu akbar.
Masha Allah.
Àbíkẹ́.
Àbíkẹ́.
Ọmọ ọdún 5. Ó dáa, ẹ ìní fún ẹ ní ráìsì torí ráìsì àwọn òbí rẹ̀ ní ọbẹ̀ ọ̀jẹ́. Wọ́n wàá fún ọ ní nǹkan tó jẹ́ pé Àbíkẹ́ wàá gba, àwọn òbí rẹ̀ wọ́n bá gba Kùránì kan, wọ́n bá gba aago tí wọ́n gbé sókè nílé tí wọ́n máa wọ pé ah, Àbíkẹ́ ló gbàgbọ́ ìwálé fún wa o.
Masha Allah.
Aago òkè tá à ń gbé kókè. Wọ́n á wá tún fún Àbíkẹ́ ní rédíò tábìkẹ́ ó máa gbọ́.
Masha Allah.
Torí pé Àbíkẹ́ ó sọ̀rọ̀ lórí rédíò, kó tún lè náyà ń jọ míì, ó lè máa gbọ́ ohun tí ń lọ, wàá tún fún ní rédíò tó mọ̀ gbọ́.
Masha Allah.
Ọmọ ọdún 5 nìyẹn o, ẹ̀rí nǹkan tó. Sport FM, àlọ́. Ọlọ́run ló ṣeun. Ẹ jẹ́ ká tún bẹ tó ń pè wá. Sport FM, àlọ́. Wa aleykum salaam wa rahmatulah. Kí ló kọ́ tí pè wá?
Muhammed láti Ẹ̀bẹ̀.
Mohammed láti Ẹ̀bẹ̀. Tó ń bọ̀ lọ ka Kùránì rẹ̀ dé.
Nábà.
Suratul Naba.
Suratul Naba.
Bismillahir Rahmanir Rahim. Káfọ́ láti Suratul Nazi'at.
بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا، والناشطات نشطا، والسابحات سبحا، فالسابقات سبقا، فالمدبرات أمرا. يوم ترجف الرادفة، تتبعها الرادفة. قلوب يومئذ واجفة، أبصارها خاشعة. يقولون أئنا لمردودون في الحافرة.
Hasbuk, masha Allah, barakallahu fika.
Tó Mohammed ọgbìyànjú, ọmọ ọdún mẹ́rin mẹ́rin? 12 ans. Ọ̀dà ìwọ náà wàá gba 5 kilo kan pẹ̀lú òróró, wàá gba 5 kilo kan pẹ̀lú òróró, ó gbọ́ náà. Tó àti nílò ibi tí wọ́n tún pè wá lẹ́yìn mu. Àmín, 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 mashallah. Tó àtìlẹ́yìn ibi tí wọ́n tún pè wá. Sport FM, alo. Sport FM, alo. Wa aleykum salaam. Ike yẹn nani ike yẹn?
Hamdan.
Hamdan.
Hamdan Sofikẹ́. Adesikope Hamdan sọ ẹbẹ kí wọ́n lára kọ́.
Ẹ̀yà fiko sẹ́ Quran mẹ́ hifz lo fiko sẹ́ Suratul Ghashiya. Ya nam Suratul Shams. والشمس وضحاها يا.
الله الرحمن الرحيم. والشمس وضحاها، والقمر إذا تلاها.
تو بارك الله.
والنهار إذا جلاها.
بارك الله فيك. ما شاء الله.
Hamdanu, Hamdanu nke mi.
والليل إذا يغشاها.
Oh, nene.
Hasbuk.
Hasbuku, asibuku, adisiwe wasi bàbá, hasbuk, hasbuk, hasbuk. So àbádẹ àsìkò tí wàá lọ, kí ni náà fà láti gbẹ̀rẹ̀ kankan mọ́. Gbogbo ẹ̀ tẹ́ ń pè mí, àwọn èèyàn tó àwọn ọmọ jẹ̀bùn rẹpẹtẹ lẹ́ni. Akí Arshad tó pè wá, ó jẹ̀bùn. Hanif, òun náà jẹ̀bùn. Rodia láti Ṣégbé, òun náà jẹ̀bùn. Ikram, òun náà jẹ̀bùn. Asia, ó jẹ̀bùn. Abdulsamad, ó jẹ̀bùn. Kùránì ní Ikram, Asia, Abdulsamad, àwọn gba Kùránì. Arshad, wọ́n gba 5 kilo òróró àti Kùránì. Hanif, ó gba 5 kilo ẹyọ kan. Rodia, ó gba 5 kilo pẹ̀lú òróró. Kí lè máa sọ, kí lè máa gbọ́ báwọn. Abdulrahman Fatima, ó gba 5 kilo òróró àti Quran. Sofiat láti Sìpèmúkọ́jí, ó gba 5 kilo òróró àti Quran.
Munirat láti Àmọ̀tíyèfé, ó gba 5 kilo àti òróró àti Quran. Mukadas, ó gba 5 kilo àti Quran. Arafat láti Tọ̀gbìlẹ̀, ó gba 5 kilo òróró àti Quran. Yesig láti Àtijọ́, ó gba 5 kilo. Murzik, ó gba 5 kilo òróró àti Quran. Àbíkẹ́, ó gba Quran, aago àti rédíò. Muhammed, ó gba 5 kilo àti òróró. Amdan ló pè wá kẹ́yìn. Ó dà, Amdan ń fún Amdan ní Quran nìkan.
Masha Allah.
Torí àdéhùn àdéhùn, mo ti ṣàdéhùn pé ẹnì kò ní wá sórí ètò yìí tí ò ní gbẹ̀bùn.
Masha Ah, alhamdulilayi, adúpẹ́ fún ọba Allah ṣe ṣe wa ní mùsùlùmí.
Àfa, ẹ bá wa ṣàdúrà níṣẹ́jú kan.
A rí i pé owó tí à ń ṣe pátá ń bẹnu ìjọsìn, yàtọ̀ sí pé à ń gbẹ̀ ẹ̀bùn táyé ń bí ẹ̀bùn tún bẹ́ẹ̀ lọ́wọ́ ọba Allah tí ó tún fún wa. Àbẹ̀ Ọlọ́run kọ́ dàgbọ́ ká kún àwọn olóríire kó wọ́n jẹ́ ká sọ orí ibú ọgbà wa tí a dájú tó pátá. Ọlọ́run bá kún ibà pẹ̀lú yòó ẹni dààmú Alhaji wọlé tí wọ́n fẹ́ èlò wájúwájú náà ni ẹ mọ̀ lọ ẹ̀yìn láíláí o. La hawla wala quwwata Àti àdúgbò àwọn sọ̀hábà yìí pátá, la hawla
illa billah.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Tó àtúnfẹ́rẹ́ rán yín létí, ẹ dákun, gbogbo ẹ̀ tí ẹ bá tó fún wa lẹ́bùn, ó yẹ ká lẹ́bùn jù báyìí lọ, ká máa fún àwọn ọmọ lẹ́bùn, kí náà wọ́n máa dùn. Eléyìí ló máa jẹ́ kí wọ́n mórí, yóò máa mórí wọn wú láti ka ẹ̀kọ́ wọn, láti tẹ̀síwájú ní Quran. Ó yẹ ká máa fún wọn láwọn ẹ̀bùn, àwọn ẹ̀bùn tó tó ẹ̀bùn. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.